Tún káàbọ̀ sórí ètò biology ní Yorùbá lónìí. Eegun ara náà ni àkòrí tí à ń ṣàlàyé tí a mọ̀ sí skeletal system. Tí ọmọ ènìyàn la dẹ̀ fi ń ṣe àlàyé wa. We are using the human skeleton to explain the skeletal system. Moshood Habib Abiola lórúkọ tèmi. Ẹ má gbàgbọ́ wípé ẹ lè follow wa lórí YouTube @BiologyYorùbá tàbí lórí Facebook, Biology ní Yorùbá. Ṣé wá rí eegun ara àwa ènìyàn, ó bẹ̀rẹ̀ láti orí tí a mọ̀ sí agbárí. Kí ni à ń pè ní eegun agbárí? Òun náà ní the skull. Eegun agbárí, òun ni eegun tí ó dáàbò bo àwọn èròjà tó gbẹgẹ́ nínú orí wa. Òun ni ó dáàbò bo ọpọlọ wa ní àkótán àti àwọn ẹ̀yà ara mìíràn tí wọ́n wà ní orí wa. Ṣé wá rí eegun tó gbé ọpọlọ gan dúró? Òun ni à ń pè ní eegun akoto orí, which is called the cranium. The cranium, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú àkàsílẹ̀ tí ó ń lọ lẹ́yìn mi yìí. Eegun tí ó gbé ọpọlọ dúró ní cranium, nígbà tí eegun agbárí gangan, àkójọpọ̀ rẹ̀ jẹ́ skull. Àkójọpọ̀ eegun orí ní skull, ṣùgbọ́n eegun agbárí òun ní cranium. A wá pín eegun orí ní àkójọpọ̀ wọn, a pín wọn sí méjì. Eegun tó jẹ́ akoto orí tàbí eegun agbé ọpọlọ dúró ní cranium. Eegun ojú òun ní facial bones. Eegun tó jẹ́ akoto orí tó tún jẹ́ eegun tó gbé ọpọlọ dúró, àwọn jẹ́ mẹ́jọ. We have eight cranial bones. Eegun tó jẹ́ eegun ojú wa báyìí, àwọn jẹ́ 14. We have 14 facial bones.